Mi ò lè faramọ́ kíjọba ìbílẹ̀ dá dúró àfi Mákindé ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí àwọn olùfẹ́ ìjọba àwa-arawa ṣe ń béèrè fún ìdádúró àwọn ìjọba ìbílẹ̀ nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ti sọ pé òun kò lè faramọ́ òmìnira àwọn ìjọba ìbílẹ̀ nílẹ̀ yìí. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé bí irú òmìnira bẹ́ẹ̀ bá wà, àwọn ìjọba ìbílẹ̀ kò ní ṣẹ̀ṣẹ̀ máa wojú gómìnà ìpínlẹ̀ wọn kí wọ́n tó lè rówó ṣiṣẹ́ ìdàgbàsókè ìlú wọn, nítorí àwọn pẹ̀lú ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ni wọn yóò jọ máa pín owó Nàìjíríà lóṣooṣù láti olú ìlú ilẹ̀ yìí nílùú Àbújá. Ṣùgbọ́n níbi ètò àpérò kan tó wáyé lórí àbá ètò ìṣúná ọdún tó ń bọ̀, èyí tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúná àti ààtò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí, gómìnà Mákindé sọ pé òun kò faramọ́ ìdádúró àwọn ìjọba ìbílẹ̀ nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè wa. Ó ní nǹkan kan ṣoṣo tó lè jẹ́ kí òun faramọ́ kí àwọn ìjọba ìbílẹ̀ dá dúró tí àwọn náà yóò sì lágbára láàyè ara wọn ní kí òfin Nàìjíríà fàyè gba àwọn ìjọba ìpínlẹ̀ láti ní iye ìjọba ìbílẹ̀ tí wọ́n bá fẹ́ nípínlẹ̀ kálukú wọn, dípò tó fi jẹ́ pé ìjọba àpapọ̀ nìkan lòfin orílẹ̀-èdè yìí fún lágbára láti máa dá ìjọba ìbílẹ̀ sílẹ̀. Níbi ètò tí wọ́n ṣe lọ́gbà Yunifásitì Ìbàdàn UI yìí ni Mákindé ti sọ pé awúrúju ní ìlànà ètò ìjọba ìbílẹ̀ tí à ń lò lọ́wọ́ lórílẹ̀-èdè yìí, àti pé òun kò fìgbà kan tako òmìnira ìjọba ìbílẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí kò bójúmu nípa àwọn ìlànà ìṣèjọba tí à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Bákan náà ló lo àǹfààní ọ̀hún láti ṣàlàyé àwọn ọ̀nà tí àwọn ìjọba ìbílẹ̀ lè gbà ná owó tó ń wọlé sí àpò wọn, pàápàá owó ìjọba ìbílẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, mo ti gbọ́ tí ọ̀pọ̀ èèyàn ń béèrè ibi tí a ti ń rówó nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn alága ìjọba ìbílẹ̀ wa níbí, mo ti ṣàlàyé gbogbo rẹ̀ fún ọ o. Tẹ́lẹ̀, bílíọ̀nù 7 náírà, ₦7 billion là ń gbà lọ́dọ̀ ìjọba àpapọ̀. Tá a bá yọ gbogbo owó tó yẹ ká yọ tán, bíi mílíọ̀nù lọ́nà 20 àti mílíọ̀nù lọ́nà 40 náírà ló ń lọ sápò àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan lóṣooṣù. Wọ́n ní mò ń ká àwọn lọ́wọ́ kò nítorí owó yẹn kò dé ọ̀dọ̀ àwọn. Wọ́n ní lọ́jọ́ tá a bá ní ìpèníjà níjọba ìbílẹ̀ kan, báwo la ṣe fẹ́ dojúkọ? Bá a ṣe ń sọ nípa rẹ̀ lọ́wọ́ lọ́jà Àkẹsán tó wà nílùú Ọ̀yọ́ jóná, tá a sì nílò ogunlọ́gọ̀ mílíọ̀nù náírà láti fi tún un kọ́. Ká ní mò ń fún àwọn ìjọba ìbílẹ̀ lówó ní ìdajì sáà gbogbo ìjọba wọn ni wọn ìbá fi wá owó tí wọ́n á fi tún ọjà yẹn kọ́. Ṣùgbọ́n a lo ọgbọ́n àtinúdá wa, a sì fi ṣe àwọn iṣẹ́ àkànṣe tó nítumọ̀. Bẹ́ẹ̀ ni Mákindé ṣe sọ. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.